Ẹ fẹ́ fi owó tí Bobrisky ní ní Nàìjíríà, ẹ fẹ́ fi wébi tó wà lẹ́nu. That boy is bastardly rich when he was in Nigeria. Bastardly rich, Bobrisky, bastardly rich. Ẹ ti gbàgbé nǹkan tí Ìyábọ̀ Òjó fojú ẹ̀ nígbà tí Bobrisky lòun ralé, tó lóun kọ́ ló nílé, rent ni wọ́n fẹ́ ta ni. The same thing Ìyábọ̀ Òjó did to me when I bought my mansion. The moment tán ní Bobrisky lọ sẹ́wọ̀n.
Ẹ̀yin èèyàn mi, kí ló ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin Bobrisky àti Ìyábọ̀ Òjó gangan? Lizzy Anjorin ó ti padà tú gbogbo àṣírí, gbogbo nǹkan tí ó wà nídìí rẹ̀. Lizzy Anjorin ti sọ gbogbo rẹ̀. Ẹ̀yin tèmi, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún ṣẹlẹ̀ tí Lizzy tó ń wú gbogbo àwọn ọ̀rọ̀ yìí síta? Ẹ jẹ́ ká gbádùn ọ̀rọ̀ yìí látẹnu Yèyé Mẹ́ṣọ́ tí a mọ̀ sí Lizzy Anjorin. Ó ti yá, ẹ má ṣe gbàgbé wípé ìjà lẹ́rìn Bobrisky àti Ìyábọ̀ Òjó ló fẹ́ sọ̀rọ̀ nípa.
Tẹ́ bá tiẹ̀ máa lọ gbé èèyàn continue láti promote movie yẹn, kò kí ń ṣẹni tó kọrin fún pé ẹ wò ní Bobrisky o, ẹ wò ní Bobrisky o, ẹ wò ní Bobrisky o. Ẹ dẹ̀ lọ gbé ọ̀tá ẹ̀ tó kọrin mọ́ọ̀kì ẹ̀, kéèyàn dẹ̀ wá sí movie launch yín, kó dẹ̀ ti bẹ̀ dẹ́wọ̀n. Ariwo yẹn, ariwo ẹ̀wọ̀n tó lọ yẹn lẹ́yìn fẹ́ fi ta fíìmù. Ẹni tó bá lẹ́mìí ẹ̀ ló gbọ́dọ̀ súnmọ́ yín. Ibi tí mo ti ṣe dáadáa, èmi tí mo ti ṣe dáadáa nínú ayé, wọn láwọn cancel Lizzy, àbẹ́mi mo cancel yẹn, ẹ̀yin olórí burúkú. Alẹ́ cancel ẹ̀ ní ṣí oríire. Alẹ́ owó wo lẹ́ni tẹ́ fẹ́ fi cancel mi? Connection wo lẹ́ni tẹ́ fẹ́ fi cancel mi? Tálẹ̀ mọ́nú ayé tẹ́ fẹ́ fi cancel ẹ̀ ní ṣí oríire. Cancel ta ni? Imagine if someone went to prison. Ṣé Ìyábọ̀ Òjó commit crime tó ju ti Bobrisky lọ nígbà tó ṣe party ọmọ ẹ̀? Ṣé Ìyábọ̀ Òjó ṣe worst ju Bobrisky lọ nígbà tí Ìyábọ̀ Òjó ṣe party ọmọ ẹ̀? Èèyàn wá party yín, ó gba bẹ̀ dọ́dọ̀ ẹgbẹ́ ẹlẹ́yẹ. Association yín ò dẹ̀ kọ lẹ́tà pa àwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ. Bó jẹ́ kẹ́ lọ bẹ̀bẹ̀ ń bẹ̀ pé bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kójú tì mí, ẹ jọ̀ọ́, gbogbo connection tí gbogbo yín bá mọ̀ láyé kẹ́ fi save ọmọ yẹn, torí party yín ló gbà dọ́dọ̀ party ẹlẹ́yẹ. Ah, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kójú tì mí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Ah, ajá sọ pé wọ́n kódà wọ́n tún lọ ń yà mọ́nú ẹ̀wọ̀n ni, just because they want to promote movie. It takes someone that is highly intelligent láti reason ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹ lọ wo party tọmọ yẹn gbàdé ọ̀dọ̀ ẹgbẹ́ ẹlẹ́yẹ. Ọmọ ẹnì kọ́kọ́ ló náwó náà, àwọn náà náwó. Ńgbà tí Ìyábọ̀ Òjó ṣe party, ẹ mọ iye ẹni tó ń dáwó lẹ̀, tó ń sanwó nù, tó ń sanwó sókè. Èèyàn mélòó ló lọ sẹ́wọ̀n?